Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò, tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous. Nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n, mo ti lù ú nìyẹn, máa lọ wò ó, ràn wọ́n tó máa bá pàdé ń bẹ̀ ni.
Eré oníṣe, eré tó kọ́ni lọ́gbọ́n, eré tó mú èèyàn tí a máa jókòó, tí a máa wò, tí èèyàn máa dùn lórí ẹ̀ lẹ́ ti máa wò. Ẹ máa wo Famous TV, òun la gbé wá fún yín.
Àwọn òṣèré ńláńláńláńláńláńláńlá, ṣé o mọ Fẹ́mi Adébáyọ̀? Ó mọ Dìgbòlùjà, ó mọ Dìgbòlùjà, ó lè mọ Dìgbòlùjà, ṣùgbọ́n tó bá lọ wo Famous, ó máa mẹni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ Ibrahim Chatta? Ó dọ̀ máa tún rèmi alẹ́ bí oṣù náà ń bẹ̀. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà mi kì í háìpì nǹkan kó má bàbá ẹ̀ tí máa sọ fún ẹ pé ní tí tó bá wà, nǹkan tí wọ́n jogún ni, nǹkan tí wọ́n jogún, àjogúnbá, àwọn nǹkan àṣà ìbílẹ̀ lóríṣiríṣi. Tó bá tún sọ tó lóyìnbó, ó máa tún rí wò. Ó dà, tó bá tún sọ̀rọ̀ nípa sport, ìwọ kan tún ẹ̀ sí Famous TV, ẹ máa wò lọ.
Ẹ tẹ́ bá ti wò, ẹ máa subscribe síbẹ̀ o.
Dákun, máa fóúnjẹ ṣe sàárà àtọ́ba lókun lọ́rùn. Mo sọ̀rọ̀ náà púpọ̀ lẹ́yìn mẹ́ta yìí. Ebi ń pa ayé afáàtàkùrẹ́ ní tí ń jẹ́ kébi ọ̀pá ayé ni pé àwọn òkú ni wọ́n ń ṣépè pé bí ọmọ pa yín, torí pé ẹ̀ ń fi ebi pa àwọn òkú nínú sàárè. Gbogbo àwọn tí ń sọ pé ẹ má ṣe sàárè òkú, ẹ má dáná, ẹ má ṣe nǹkan kan, ẹ fi èsì wọn, ẹ rí i pé gbogbo wọn àmì ebi mọ́ ara wọn. Kódà bí wọ́n ń gun mọ́tò, ẹ ti rí i pé wọ́n gbẹ, àmì ebi máa hàn lára wọn. Kò sírú ilé tí wọ́n lè kọ́, ẹ rà àmì ẹni tẹ́bi ń pa lára wọn. Èpè àwọn òkú ní mú wọn.
Khalaqallahu khalqan lil khayri.
Rárá, khalaqallahu khalqan mafatihun lil
Ja'ala Allahu khalqan mafatihan lil khayri wa maghaliqan lisharri. Wa ja'ala Allahu khalqan mafatihan lisharri wa maghaliqan lil khayri fatuba liman ja'alahu Allahu mafatihan lil khayri wa maghaliqan lisharri.
Bẹ́ẹ̀ ọba kíká só láfíà, èyàn kí àwọn alálẹ̀ ilẹ̀ yìí pé nù.
Èyí ò kí àfọ̀jánu àwọn alálẹ̀ ilẹ̀ yìí, èyí ò kí wọn nu o.
Èyàn kí wọn pé.
Èyí ò kí wọn pé.
Ẹ ṣe ṣéwù fún kásó.
Ṣéhù.
Naam.
Ja'ala Allahu khalqan mafatihan lil khayri.
Àbáwa ṣéwù wa Musa alisara ọpẹ́ tí mo ń bá yín dá gbogbo gbanu. Ọlọ́run dá àwọn ẹ̀dá kan.
Mafatihan lil khayri.
Ìfara tí wọ́n máa ń jẹ́ kọ́nà òsì fún yàn. Tó bá ti lè bá wọn ṣe, àwọn èèyàn máa wò wọ́n mọ́ ọ la, wàá mọ bálàsì pẹ̀lú gbogbo nǹkan. Nítorí sọ̀rọ̀ fẹ́gbẹ́ rẹ láti ṣe, ó mọ̀ rí ṣe, torí pé wọ́n mọ̀ ní ọmọ lágbájá ni o, àbúrò lágbájá ni o, ọ̀rẹ́ lágbájá ni o. Àwọn èèyàn kan ń bẹ bẹ́ẹ̀, ìsúnmọ́ wọn máa ń jẹ́ ìṣínà fún yàn lérí gbogbo nǹkan. Nǹkan rẹ̀ ó máa jẹ́ rọrùn torí pé ó súnmọ́ àwọn kan, ó bá wọn ṣe.
Wa maghaliqan lisharri.
Ìbá wọn ṣe yẹn, àwọn aláburú ó tún máa wá sá fún un pé eléyìí ọmọ sára ni o, ẹ má súnmọ́ o, nǹkan burúkú ń bẹ lọ́wọ́ àwọn eléyìí o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ o. Gbogbo àwọn táburú dá lójú, wọ́n máa respect ẹ̀, wọ́n ní gbé aburú wọn dọ́dọ̀ rẹ̀ torí pé ọba wọn rìn, wọ́n máa gbé aburú sá fún ọ ni pé ẹ má dọ́dọ̀ rẹ̀, ẹ má dọ́dọ̀ rẹ̀ o. Àwọn tí ń bá ṣe burú o, wọn ò ṣe fara kan o, wọn ò ṣe fara kan o. Bẹ́ẹ̀ bá fara kan wọn, yóò sọ́ọ̀kì o, iná sọ́ọ̀kì ẹ o. Àwọn ẹ̀dá kan ń bẹ bẹ́ẹ̀.
Waja'ala Allahu khaliqan mafatihan lisharri.
Àwọn ẹ̀dá kan sì wà, ìbá wọn ṣe ni ó jẹ́ kí ìyàtọ̀ jẹ́ rọrùn, torí pé wọ́n ti saburú sáyé táwọn èèyàn ń wá ta ló súnmọ́ wọn tí ó bá wọn jìyà yìí.
Wa maghaliqan lil khayri.
Ìbá wọn ṣe yẹn yóò jẹ́ kí orí ọmọ sá fún ọ, torí òun ti saburú fáwọn èèyàn. Wọ́n wà ní ẹ má sun oore mọ́ o, lágbájá lẹ́fẹ́ gbé oore fún ẹ má jò súnmọ́, torí pé ẹni tí ń bá rìn ní èsè léríire.
Fatuba liman ja'ala Allahu mafatihan lil khayri wa maghaliqan lisharri.
Àbáwọn Musa, eríire yín o, tó yẹ pé gbogbo ẹni tó súnmọ́ yín Gbogbo ẹni tó súnmọ́ yín ní ń dúpẹ́ fọlọ́hún pé ìsúnmọ́ ìsára. A sọ̀rọ̀ kan pẹ̀lú ẹrú Ọlọ́run kan yóò tọ́sẹ̀ kẹtí pẹ́ lẹ́nu gbàtí mo darí ájì yìí náà ni Mmalikadiri. Àwa ń sọ̀rọ̀ wọn ní àwọn oníbàárà ní tó ń wí tí ẹ bá ipá yìí tí ò sí ẹja lọ́dọ̀ sára gbogbo ẹ̀ ní ọ̀dọ́gba wàlá ìtàlá wàlá ìtàlá. Àwọn ní ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí tẹ̀ ní dùn yìí, ó ní ẹja lọ́dọ̀ sára wọn ní wọn bá ti débẹ̀ yọ balance. Wọ́n dá akọ ẹlòmíì táwọn èèyàn mi rí pé yìí ní débẹ̀ ìlérí ibu ni òun lọ́ba tí lágbájá jẹ́.
Subhanallah.
Bí wọ́n dá fún mi mọ̀ yẹ jẹun ara mọ́ mánéjẹ ẹ mọ̀jẹ̀ ń lọ ọ̀dọ̀ ẹni tí ó tún sọ ẹrù lérí mi mọ́. Gbogbo ẹni tí ń dọ́dọ̀ yẹn yín ń gbèrú yẹn ni ẹ̀ sọ ẹrù lérí yẹn. Eríire fọba mi tó ṣe bẹ́ẹ̀ fún yín, òun náà ló bí ìjókòó yìí. Bá a ti wà ń bí 90% wa tá a wá dá èèyàn ọmọ ìyá wa Aisha lóhùn, pàápàá jùlọ afáwa Saheed, à ń dá afá Musa là ń dá lóhùn lára gbogbo yín. Kò sígbà tí àfa Saheed ó pè mí ní à ń gbọ́dọ̀ mọ́ wá òde rẹ o, bó ṣe lè wù kọ́ ha tó.
Tó dé sí máa pọ̀.
Kò sí ní kọ́dà bí èlò ṣẹ́jú 5 ń gbọ́dọ̀ mọ́ dá ọ lóhùn, torí pa rí i pé ìwọ náà làfà Musa, àfà Musa ni ìwọ náà. Eríire yín tọ́ba mi ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin náà lẹ jòkó ní gbogbo wa ń wò yín tí wa ń dùn. Ìbànújẹ́ ò ní wọ ọ̀rọ̀ yín láíláí.
Àmín.
Kódà gbogbo ẹni ọba fẹ́ yín, ìbànújẹ́ ò ní wọ ọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Èyí wọn náà tó ní wáàsí wáàsí kànú. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Asia àbí Aisha látẹ̀lé àfa wa Saheed, ẹ̀dá àwọn yòókù tó dà, Alhaji wa Lukman, ẹ̀dá kan dìde, Alhaji wa Tajudeen, kílódé táyì lè jókòó lẹ́yìn, ẹ wáyé fún wọn wájú tatún ni àfa wa Abdulkadir, àwọn dà ọ̀ya ẹ jókòó láyìn kan náà, láyìn kan náà ni gbogbo yóò jókòó. Àfa Saheed ẹ wáyé síbẹ̀, ẹ bọ́ síbẹ̀, ẹ bọ́ síbẹ̀, láyìn kan ní kẹ́ wá, láyìn kan ní gbogbo yẹn wá. Naam, wọ́n bá yín dúpẹ́ fọlọ́hún ni o. Kí ló dé tẹ̀ dúpẹ́ ń dáadáa?
Alhamdulillah.
Ẹ dú lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ẹ dú lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah rabbil alamin.
Ọba mi ní kẹ́ ẹ jẹ́ ìdùnnú fún ìyá tó bí yín. Ẹ ṣe dáadáa fún wọn ńgbà tó ń bẹ láyé, ńgbà tó wọn ò tún sí mọ́ yìí, ẹ tún rántí wọn. Àbá yẹ ní àbá àwọn má da ẹ́ńjìnì wọn láwọn mọ́tọ́rọ́ Ọlọ́run. Ńgbà tí wọn ò tún sí mọ́, ẹ tún rántí wọn. Rántí wọn náà lélẹ́yìí 41 days àbí ẹ fi ń ṣàdúrà fún wọn ni. Kéèyàn ó wò sùn pé ìyá mi dosùn kan tó kú, ẹ bá ń ṣàdúrà fún. Kéèyàn ó wò sùn, ìyá mi dọdún kan tó kú, ẹ bá ń ṣàdúrà fún. Kéèyàn owó sùn, bàbá mi dọdún 5 tó kú, ọdọọdún 10 tó kú, oore ńláńlá ni fọmọ tí ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ kò nu lọ́mọ mi o. Àwọn àbúrò rẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pé ṣé ẹ rántí pò ní 2 years arájà yóò ní à ó ti yá pé náà nu ọmọ àlè ni ọ́. Ìwọ rántí bẹ́ẹ̀ di ara rẹ̀, wọ́n gbàgbé dáde bàbá ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Tó o bá ti rántí bẹ́ẹ̀ de rẹ̀, ọmọ rántí dẹ́de àwọn òbí rẹ̀ náà. Èyí wù ní oore fún ọ. Òun náà lẹ́sẹ̀ yìí pé 40 ọjọ́ ó ní alimautu alimautu lélẹ̀ ẹ bá ẹ kí ni alikọ́bùrù.
Alqabru ba'da al-mawti insani wa tariqu lil-maqari thani.
Yakunu lifasu àti ìmánì litakhruja ruhu ila lijinani.
Likay yamisa al-mu'minu saduqu min munafiqi isi kana qablu isi kana qabla lam yabin.
للبدن.
وينهراني وداء المنكر والنكير وصفوا ما بين الورى شهير.
وينهراني ويكيدني وبعدما يكود يسألني.
عربي
Pariwo ọlọ́sọ Allahu Akbar.
سليبا وعن نبي لكي يجيبا.
قيل بل يفتن سبعا مؤمن و40 ذو نفاق يفتن.
Lọ lọ Wàkílà.
وكيل بل يفتن سبعا مؤمن و40 ذو النفاق يفتن.
A lè ṣe jọ́ kẹjọ, a sì lè ṣe 40 ọjọ́, kódà a lè sọdún kan, a lè sọdún 2, a lè sọdún 5, a lè sọdún 10, a lè sọgún ọdún.
لذاك قد كانت الصحابة يرون اتياما له استحبابا لكي يميز المؤمن الصدوق من منافق إذ كان قبل لم يبن.
Gbogbo ẹni ó kú ní ó ní ṣòro nù sáré, kò sẹ́ni tí ò ní ní yóò jura wọn lọ ni. Àwọn tí wọ́n tètè balance làwọn tí wọ́n rẹ́ni jòkó orí eléyìí fún wọn.
Allahu akbar.
Àwọn tí wọ́n rẹ́ni tí wọ́n rí ọmọ nípa mo rántí pé ìyá mi ti kú ńgbà báyìí, ẹja ṣàdúà, bàbá mi ti kú ńgbà báyìí, ẹja ṣàdúà. Àwọn màláíkà tí wọ́n máa ń wá ń bi wọ́n, àwọn màláíkà yẹn wọ́n mọ̀ ṣèrọ̀rùn fún wọn, torí pé wọ́n ń kó àwọn èèyàn lẹ́nu jọ pé ẹ jẹ mọ́sà, ẹ jẹ pọpọ́ọ̀fù, ẹ mú mi, ẹ jẹ àkàrà, ẹ jẹ wàrà.
لذاك قد كانت الصحابة يرون اتياما له استحبابا.
Dákun máa fóúnjẹ ṣe sàárà àtọ́ba lókun lọ́rùn. Mo sọ̀rọ̀ náà púpọ̀ lẹ́yìn mẹ́ta yìí. Ebi ń pa ayé afáàtàkùrẹ́ ní tí ń jẹ́ kébi ọ̀pá ayé ni pé àwọn òkú ni wọ́n ń ṣépè pé bí ọmọ pa yín, torí pé ẹ̀ ń fi ebi pa àwọn òkú nínú sàárè. Gbogbo àwọn tí ń sọ pé ẹ má ṣe sàárè òkú, ẹ má dáná, ẹ má ṣe nǹkan kan, ẹ fi èsì wọn, ẹ rí i pé gbogbo wọn àmì ebi mọ́ ara wọn, kódà bí wọ́n ń gun mọ́tò, ẹ ti rí i pé wọ́n gbẹ, àmì ebi máa hàn lára wọn. Kò sírú ilé tí wọ́n lè kọ́, ẹ rà àmì ẹni tẹ́bi ń pa lára wọn, èpè àwọn òkú ní mú wọn.
لذاك قد كانت الصحابة يرون اتياما له استحبابا.
Ẹ má gbàgbé oúnjẹ òru àlàmísì mọ́tíláṣí mọ́. Ẹ má gbàgbé oúnjẹ òru àlàmísì níbi táwọn ọmọ kéwú wà mọ́. Gbẹ̀ni ọba lókun lọ́rùn ẹ̀yin yá wa, ẹ̀yin ẹ gbogbo ilẹ̀ mọ̀ ṣe ń jọ̀hún, ẹ̀yin náà sì tún jọ̀wọ́ ayọ́ tẹ̀yìn, jọ̀wọ́ ayọ́ tẹ̀yìn. Ẹ̀yin tí ọba ti ṣe sàárà àfọkù rẹ̀ mọ́ ọwọ́ ayé ti tẹ̀ ni. Kí ló dé tẹ̀ jọ̀wọ́ ayọ́ tẹ̀yìn? Oúnjẹ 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 ẹ má fi ṣe sàárà fáwọn òkú yín. Àìṣe sàárà oúnjẹ fáwọn òkú mọ́. Ẹ má wọ àwọn alibára àjọhùn, wọ́n ní àpò oúnjẹ tí wọ́n gbé kọ́rùn lọ́tọ̀. Bí wọ́n bá ti ń fọwọ́ gbowó, bẹ́ẹ̀ bá ti ń gbóúnjẹ oníbi tí wọ́n máa jù sí, ẹni ó fún wọn mọ́sà, ẹni ó fún wọn pọpọ́ọ̀fù, ẹni ó gbọ́kà wá, ẹni ó gbẹ́kọ̀ wá, gbogbo ẹ̀ wọ́n máa jẹ. Ẹ wò ó bí kálukú náà bá a ṣe ń jẹun rọrùn, bá a ṣe ń lo ayé rọrùn. Àmọ́ ń jọ́ta ti ní òsì mọ́lẹ́bí ti ń pa kó wa o. Bẹ́ẹ̀ yẹn rówó ra ń jẹ bọ́ jẹ́ kò tún ní yọ lára rẹ̀. Èpè àwọn òkú ni èpè wọn burú púpọ̀. Kí ló wí?
لذاك أن قد كانت الصحابة يرون اتياما له استحبابا.
Dákun, ẹ̀kọ́ tí wọ́n fi ń mú lọ nínú o. Tó o bá fẹ́ kú lébi, tó o fẹ́ kébi ọmọ pa ọ́, tó o fẹ́ káàtìjẹ àti mo sọ̀rọ̀ fún ọ, dákun máa rántí àwọn òkú rẹ pẹ̀lú àdúrà. Bọ́ bá ṣàdúrà tán, máa rántí wọn pẹ̀lú sàárà. Ó dáa kí sàárà náà jẹ́ nǹkan jíjẹ.
Bọ́ bá lágbára jù, mọ́ ra pure water, mọ́ fi ṣe sàárà pé ládàá rẹ̀ ó bá àwọn òkú mi. Òun lẹ́sẹ̀ yìí, òun lẹ́sẹ̀ yìí. Ọba mi tó yọ̀ǹda fún yín pé kẹ́ ẹ lè ṣe báyìí, torí tọ́ba mi fi yọ̀ǹda bẹ́ẹ̀, torí oore tọ́ba mi fẹ́ ṣe fẹ́yìn náà ni. Níparí, èmi pẹ̀lú rẹ̀ tá à ń bẹ́ ń bí ẹ̀kọ́ tí mo fi mú lọlé kún èyí tí mo ti sọ fún ọ tẹ́lẹ̀, òun ni pé dùá olè ummu.
دعاء الأم للأولاد يمن وسخط لأمي من جلب الزوال.
إذا أبكيك يا أمّا وأفوى رضاك ما أشوك بلا تيالي.
الأمة للأحرار ذهب أحب إليهم من جامع مال.
جزاك الله يا أم وأفوان كما رضاتني، كما رضاتني وقت سوالي.
دعاء لأمي للأبوين للأولاد يمنى.
Eríire ẹ̀yin ọmọ ìyá wa Aisha, ọmọ tó bá gba àdúrà ìyá rẹ̀ ní rántí ṣe báyìí, ọmọ tó sì tún láfọkàntẹ̀ pé wọ́n tún ṣàdúrà sí fún mi níbi tí wọ́n wà wọn náà, òun ní ṣe báyìí. Dákun, níṣẹ́jú kan sísìn ronú, ṣé wọn náà rádùá ìyá rẹ̀ gbà kó tó kú? Tó bá yẹ pé orí ìgbà wọn dunnú, tó bá rí ìgbà wọn sunkún. Kí ló wí?
دعاء لأمي للأولاد يمنى وسقط لأمي من قلبي السوالي.
Ẹni ìyá rẹ̀ bá yọ́nú sí kó tó kú, eríire rẹ̀. Ẹni wọ́n bá bínú sí, eré ibu rẹ̀ o. Du'a ul ummi.
دعاء الأم
Ní kásìmùnà láwọ̀ ọmọ wọlé.
للأولاد يمنى.
Àánú Ọlọ́run àti ìrọ̀rùn rẹ̀ ó tún máa bọ́ sí i.
وسقط لأمي من جلب الزوال.
Ọlọ́run àgbàlagbà. Bisimilah, ẹ wọlé fún.
إذا أبكيك يا أمّا وأفوى رضاك ما أشوك بلا تيالي.
وإن لأمة للأحرار ذهب أحب إليهم من جامع مال.
Kásìmùnà láwọ̀ ẹ bọ́ sí.
جزاك الله يا أم وأفوايا كما رضاتني وقت سوالي.
Du'a ul ummi.
دعاء الأم للأولاد يمنى.
Dákun, ẹni tó bá wà ń bí lónìí tí ó bá ti ra dùn àwọn tó bí ọgbà tí wọ́n sì ń bẹ láyé, dákun, lè try kó rí gbà o. Opportunity ló ní o. Tí bàbá rẹ bá ń bẹ láyé tí ètí kú, ọlọ́ opportunity o. Má jẹ́ ọ lọ láì má dùnú sí ọ. Bí ìyá rẹ bá ń bẹ láyé tí èkú, ọlọ́ opportunity, má jẹ́ ọ lọ láì má dùnú sí ọ. Tó bá ṣe pa àwọn méjèèjì lórí dùnú wọn tí wọ́n fi wá kú, à máa dúpẹ́ fọlọ́hún. Wọ́n bá ṣe pa àwọn méjì wá bínú, àbọ̀kàn bínú nù wọn, ó gbọ́ ọ̀nà tó bá gbà máa ṣe stick fáàrù tẹ́kúntẹ́kún ni ó fi máa ṣe títí díjọ́ tó fi lálàá pé tí wọ́n fi sọ fún ọ pé mo yọ́nú sí ọ.
إذا أبكيك يا أمه عفوا.
Ẹni àdúrà òbí rẹ bá wà lára rẹ̀, irú ayé ìrọ̀rùn tẹ̀yìn ọmọ ìyá wa ṣe à ń lò yìí lẹ́ẹ̀ máa lò. Ìyá wa Aisha, irú ayé ìrọ̀rùn tẹ̀yìn ọmọ wọn ń lò yìí ló ń tàn wọ́n máa lò. Abáṣà yìí di ayé ìrọ̀rùn ní ń lò. Kìí ṣe pé jáàfáà ní jẹ́ orí lò, ìríyọnú àwọn tó bí ni. Òun náà ni gbogbo kò sẹ́ni tí kò ṣe é tọ́ka sí pọ̀ mọ́ ní nínú yín. Àdúrà òbí ni máa fa o. Tọ́rọ̀ rẹ bá ti lè dàrú ju tẹgbẹ́ rẹ lọ, fi èsì ibi tó rò sí nǹkan mọ́. Gbogbo nǹkan tí wọ́n ṣe ló ti ṣe ọ̀ balance. Ọmọ mímu, ọjẹ jíjẹ, ọwẹ́ wíwẹ̀, Òjò jíjó, òsín sísín, ọ̀fọ̀ fífọ̀, òfin fífín, gbogbo ẹ̀ ló ṣe. Lójú kan náà lọ wà. Gbogbo ibi tí wọ́n ti ta lẹ́kùn lẹ́jà náà lọ lálábàárà sí wọ́n ti dọ́ ọmọ. Gbé gbogbo ẹ̀ ni wọ́n dá mọ̀. Síbẹ̀síbẹ̀ ìgbésí ayé rẹ̀ wá yí padà. So dákun, gbàgbé ń pa tó ń ro òun, àwọn tó rò pé wọ́n ń ṣe é ń kọ́ agbára tiwọn náà ká débẹ̀ òun. Ń purọ́ máwọn ẹni ẹlẹ́ni ni kọ́. Ẹ̀rọ àní ilé àwọn burú, kò sí ilé ibi tí wọ́n ti burú. Sọ̀rọ̀ àwọn àjẹlẹ̀ yín tó ń dákọ̀ òun ní tí ń ṣẹlẹ̀ sí òun ti kọjá agbára tiwọn náà. Ibi tó padà fiyèsí ni pé àwọn tó bí ọ gangan, báwo láàrin ìwọ pẹ̀lú wọn ti rí? Àwọn tọrọ wọn dàrú mọ́ wọn náà lójú pé àkúkú mọ tí wọ́n ń sà sáwọn eléyìí wá mà sírí táwa ni, sáwọn amọ̀dà wa tó wa ni, wọ́n wá gbìyànjú táwa ni, àbí wọ́n wọ nǹkan kan ni, wọ́n ò wọ nǹkan kan, àwọn ti páàsì níbi tí wọ́n ti páàsì ni. Tó bá ti lè páàsì lọ́dọ̀ àwọn tán bí ọ, gbàgbé yòókù díẹ̀díẹ̀ lókù tó kù tó ọmọ fi kún. Ọ̀rádùn àyà rẹ̀ gbà, ọ̀rádùn bàbá rẹ̀ gbà, orítàfà rẹ̀ gbà, mọ lọ ayé rọrùn. Ẹni ọba fẹ́ ṣépè fún ọkàn bẹ́ẹ̀ pé ọmọ sẹ̀, torí pé tó bá sẹ̀ yóò fèrè ara rẹ̀ rú. Naam.
Ìsà òbúkíkì yá ọmọ àfúwá rídọ́kì máa àṣùkú bílà àtìyálì.
Èmi pẹ̀lú rẹ̀ ta wà ń bí ẹja dìde nàró lẹ́ẹ̀kan náà. Àwọn àgbàlagbà kan jòkó, dákun, àwọn àgbàlagbà kan jòkó, ẹ dákun, àwọn bàbá, ẹ dákun, ẹ̀yin bàbá, ẹ dákun, ayọ̀ǹda yín.
Ayọ̀ǹda yín, ẹ̀yin àgbàlagbà, ẹ Ẹ dákun, ẹ dákun.
Ẹ dá yọ̀ǹda àwọn bàbá.
Ayọ̀ǹda wọn bàbá, ẹ dákun.
Ìsá òbúkíkì.
Ìsá òbúkíkì yá ọmọ wà fún wa.
Èmi rẹ̀ tá a dúró yìí, ìdúró tí mo ní a dúró yìí, a fi tọrọ àforíjì ni. Gbogbo ní tí ó yẹ ká ṣe fáwọn òbí wa tá a ṣe tí wọ́n àfẹ́tì wa tá a mọ̀ pé òun ni, a fi dúró yìí tọrọ àforíjì ni. Ẹlòmíì pààyà rẹ̀ lẹ́kún tí àwọn bu ẹkún tí ń sunkún tọkàntọkàn. Ìyá rẹ̀ ọkàn ṣépè ni, ẹkún tó pa tó sun ni, ó sun á dàdí iye ẹkún láyé tí ó pọ̀, àfi tó bá fi ríjìn ọ.
Ìsá òbúkíkì yá ọmọ wà fún wa.
Ẹ̀yin ìyá tẹ́ ẹ bí wa, tá a bá gba bìkan sẹ́yìn tá a mọ̀ tí ń wá ń jẹ́ àdánwò fún wa, bóyá lérí àwọn ọmọ táwa náà bí, bóyá lérí iṣẹ́ wa, bóyá lérí nǹkan kan tá à ń ṣe, ntọ́ kó bá ọrọ̀ ajé ẹlòmíì kò yọ tìyá rẹ̀ ń bẹ̀ pé ẹ dákun Ọlọ́run, ẹfẹ́lẹ́ yìí ṣàdúrà kọ́lọ́run ọkẹ́ yá mi, ẹfẹ́lẹ́ yìí ṣàdúrà kọ́lọ́run ọkẹ́ bàbá mi. N ti ń pa owó rẹ́ mẹ́lòmíì lọ́wọ́ nu. Njẹ́ ọba ti yọ sàárà àwọn tó bí, ó rí i pé owó ọmọ dúró lọ́wọ́ rẹ̀, ó sì máa fi ṣe rere. Ìsá òbúkíkì.
Yá ọmọ wà fún wa. Rídọ́kì máa àṣùkú bílà àtìyálì.
Hafuwan.
Àfúwá.
Njọ́ tẹ ẹran wa ń sẹ́ tá a kọ̀ tá a lọ tínú yín bàjẹ́, àtọrọ àforíjì rẹ̀.
Àfúwá.
Njọ́ tẹ tọ́jú owó tó yẹ pàwọn náà lẹ́fẹ̀ẹ́ ránjẹ fún tá a tún jí gbé, àtọrọ àforíjì rẹ̀.
Àfúwá.
Njọ́ ẹ bá wa sọ̀rọ̀ tá a jẹsẹ̀ mọ́lẹ̀ báyìí tí ó yẹ ká ṣe bẹ́ẹ̀, àtọrọ àforíjì bẹ́ẹ̀.
Àfúwá.
Ọlọ́run o, gbogbo ọ̀nà àwọn tí ń bẹ láyé ni àbáwọn tí ò sí, ọ̀nà àgbà tá a gbà kọsẹ̀ lára àwọn tó bí wa àti ìyá àti bàbá tí wọ́n ń jẹ́ ègún burúkú fún wa tá a mọ̀ tó yẹ pé ọ̀tọ̀ níbi tá à ń rò sí. Afuwan.
Àfúwá.
Ọlọ́run mọ́sà fẹ́ríjìn wa ń bẹ̀.
Àfúwá.
Torí pé
Rídọ́kì máa àṣùkú bílà àtìyálì.
Ìyọ́nú yín ni ó mú wa rí ìyọ́nú Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run ní ọjọ́ ọ̀rọ̀ owó rí bá a ti fẹ́. Ìyọ́nú Ọlọ́run lẹ́ ń béèrè ẹ̀yin ọmọ ìyá wa ṣe Aisha lẹ́bí ṣe gbogbo ń tẹ̀ ń ṣe yìí. Ẹ̀hẹ́n, kí ló wí?
لأن الأمة للأحرار صعب.
Torí pé ìyá tẹ́ ẹ rí un lílẹ̀ àhàrá rí sá.
صعب.
Ọmọ tí ó débi tí ń lọ, ìyá rẹ̀ ó pàtàkì lọ́dọ̀ rẹ̀.
ذهب.
Láṣeyọrí bàbá rẹ̀ ó pàtàkì lọ́dọ̀ rẹ̀. Njọ́ tí wọ́n bá ti sọ̀rọ̀ ìyá rẹ̀ tó bá ti pòṣe ò ní débi tó ń lọ táyé tán.
أحب إليهم من جامع مالي.
Sáàbù.
ذهب.
Ẹni ká tó bí ọ bọ́ síwájú.
Ẹ dákun, ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ wọ́n ní ẹ bọ́ síwájú.
Ẹ má bọ̀, ẹ dákun, ẹ dákun.
Ẹ má dá wá sí ẹ̀yin.
Àdúrà àwọn tí wọ́n bí wọn náà ló ṣiṣẹ́ lára rẹ̀ báyìí.
Ó jẹ́ tó rí ọmọ mọ́mọ́ àgbàfẹ́.
لأن الأمة للأحرار ذهب.
Wọ́n fọlọ́
أحب إليهم من جامع مالي.
Wọ́n fọlọ́ ń bí ọ ọ̀rẹ́ rẹ tó bá lè kí tó bá ti rí i pé ń sáì lójú sáwọn tó bí, dìlítì nọ́mbà rẹ̀ mọ́ yàn lọ́rẹ̀ mọ́. Gbogbo ẹni ìyá rẹ̀ bá ṣépèlè tó bá bà ọ́ lọ́wọ́ lẹ́yìn 40 ọjọ́ àtijọ́ kan ló tó fọwọ́ òun gba rere. Kí ló wí?
لأن الأمة للأحرار ذهب.
Gbogbo ẹni tí bá máa gbé ìyá rẹ̀ gẹ̀gẹ̀, tí máa gbé bàbá rẹ̀ gẹ̀gẹ̀, òun ni ọba ṣe ló fi ṣe rire.
أحب إليهم من جامع مالي.
Tó bá fi gbogbo ayé kówó jọ, bínú bá fi lè bí àwọn tó bí ọ sí ọ, gbogbo yóò sì parẹ́.
جزاك الله يا أمة خيرا.
Ẹni ọba lè rẹnu yí padà kọ́ bá ń wí gbólóhùn yìí, jazakillahu.
جزاك الله يا أمة خيرا.
Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí.
جزاك الله يا أمة خيرا.
Lẹ́ẹ̀kan sí.
جزاك الله يا أمة خيرا.
Kárí Abdulsalami.
كما أردتني وكتا سؤالي. كما أردتني وكتا سؤالي.
Jazakillahu ni o tún.
جزاك الله يا أمة خيرا.
Àbíbù oní ẹ̀ẹ̀méje láwì gbogbo wa.
Ẹ̀ẹ́dẹ́jẹ́ tí ń ṣe sẹ́mù láwì gbogbo wa láti wí.
Tó bá wí dáadáa pẹ̀lú ẹ̀mí Ọlọ́run.
Bọ́ bá wí dáadáa pẹ̀lú ẹ̀mí Ọlọ́run pẹ̀lú ọkàn mímọ́.
Ọ̀nà táwọn òbí rẹ̀ gbà bínú sí ọ ní tó bá sùn ọ́ lálàá sí wọn lójú.
Ọ̀ lálàá wọ́n sì rẹ́rìn sí ọ lójú oorun.
Pé wọ́n yọnu. Ẹlòmíì àlá tí máa lá ni pé alájà ń bínú.
Bí wọ́n ti ń kó gbogbo bòun lérí ni wọ́n ń jìun lè kán láti yín.
Àbá rẹ̀ wá fẹ́ tù láyọ̀ àná wọ́n gbà wọ́ wọn ni.
Wọ́n gbà wà alájà ni.
Ẹnìkan kan gbà wọ́ wọn ò rí dùnú wọn ni.
Alájà gẹ́gẹ́ ni o, wọ́n wá bẹ ìjà ni o.
Ẹnìkan kan gbà wọ́ wọn ò lè ṣe stick fárù kọ́ pọ̀ kò sí sàárà kọ́ pọ̀.
Wọ́n á bọ̀ fàánù.
Bàbá ẹlòmíì ọgbà ní etí.
Nígbàkúgbà.
Àbọ̀ náà wọ́n gbà wà Alájì ni wọ́n gbà wà Alájì ò ṣe é dáa tẹ́lẹ̀ ń gbà wọn bẹ̀ láyé ni létúbà ni.
Ìyàtọ̀ wọn jẹ kù láyé ni wọ́n ní wọ́n jẹ lójú oorun.
Ẹ̀mẹ́jẹ Láwì Abdulsalam.
Ẹ̀mẹ́jẹ Láwì.
Jazakillah.
جزاك الله يا أمة خيرا. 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 كما رضاتني وكتا سؤالي.
Kásì ámì lẹ́ẹ̀mẹ́ta.
آمين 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 يا الله.
Jòkó.
Jòkó fúnra rẹ̀.
Ọlọ́run wọlé gbogbo ń tà ṣe yìí.
Olúwa wọlá gbogbo ń tà ṣe yìí.
Wọ́n sábà wa yọ́nú sí ìyá náà.
Báwa yọ́nú sí ìyá wa náà.
Ojú wọn dá.
Ojú ìyá náà dá.
Wọ́n jẹ́ yín wọ́n bàjẹ́.
Wọ́n jẹ́ yín wọ́n bàjẹ́ o.
Wá wọlá bẹ́ẹ̀.
Olúwa wọlá bẹ́ẹ̀.
Gbogbo èmi pẹ̀lú rẹ̀ tá wà ń bí.
Gbogbo èmi pẹ̀lú rẹ̀ náà tá wà láyè yìí.
Ẹni tó ní ìyá lọ́run.
Ẹni tó ti ní ìyá ń bẹ.
Ẹni tó ní bàbá ń bẹ.
Ẹni ó ní bàbá ń bẹ.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Olúwa bá wa yọ́nú sí gbogbo wọn.
Kí ọnu wọn ó tún pọ̀ sí i.
Kí ọnu wọn ó tún pọ̀ sí i.
Gbogbo àwa tá a ní wọn láyé.
Gbogbo àwa táwọn ojú wọn láyé tá a ní wọn láyé.
Ọlọ́run o.
Olúwa bá.
Mọ̀jà kọsẹ̀ lára wọn.
Mọ̀jà kọsẹ̀ lára wọn.
Oní àkè Suratul Fatiha ẹyọ kan.
Àkè Suratul Fatiha ẹyọ kan.
Tọ́ onígbà tó ṣe pé 1,000 ní káṣó mú wá.
Káṣó lọ́dẹ́lẹ̀ yìí lẹ́yìn ìgbà tó já sí pé 1,000 ní káṣó mú wá.
Tí ààrẹ bá ti kú.
Bí ààrẹ bá ti kú.
Wá bùn wọn 1,000.
Wá bùn wọn 1,000.
Àfa kọ̀rọ̀ náà ló ń bùn wọn 1,000.
Àfa kọ̀rọ̀ náà làwọn.
Bùn wọn 1,000.
Tí bàbá rẹ bá ti kú.
Bí bàbá rẹ bá ti kú.
Wá bùn wọn one thousand.
Wọ́n bùn wọn 1,000.
Wá bùn wọn.
Wọ́n bùn wọn.
Tí ìyá rẹ bá ti kú.
Bí ààrẹ bá ti kú.
Bùn wọn 1,000.
Bùn wọn 1,000.
Bí bàbá rẹ bá ti kú.
Bí bàbá rẹ bá ti kú.
Bùn wọn one thousand.
Bùn wọn 1,000.
Bọ́ọ̀ bá wá ní tó bẹ́ẹ̀.
Bọ́ọ̀ bá ní tó bẹ́ẹ̀.
Bàbá wa Ìmáàmù Àjàngbàdì.
Bàbá wa Ìmáàmù Àjàngbàdì.
Hasbunallah.
Hasbunallah.
Àwọn náà bùn àwọn tí wọ́n one thousand.
Wọ́n bùn àwọn tí wọ́n 1,000.
Bàbá wa Dáúdù Bàdà, ẹ̀yin àgbàlagbà. Láwọn gbà, ó ní àfẹ́ ìrú Ọlọ́run yìí.
Àfẹ́ ìrú Ọlọ́run yìí.
Ó ní àwọn tí tòun, àwọn méjèèjì ń bẹ.
Wọ́n láwọn tó Bàbá wa Abdulateef.
Bàbá wa Abdulateef. Ó ní 1,000 yìí.
1,000 yìí.
Ọlọ́run tó wọn orí ìyọnu wọn.
Ọlọ́run jẹ́ wọn orí ìyọnu wọn.
Kó ọmọ rí bínú wọn.
Kó ọmọ rí bínú wọn.
Àti pé ìwọ táwọn tiẹ̀ lè bá ti kú.
Ọ̀dà àwọn táwọn tiẹ̀ náà bá ń bẹ láyé.
Bùn wọn ní 1,000 àbí ètò bá ní.
Bùn wọn 1,000 àbí ètò bá ní.
Ọlọ́mọdé orí ìbínú wọn.
Ọlọ́mọdé orí ìbínú wọn.
Kó orí ìyọnu wọn.
Kó orí ìyọnu wọn.
Kó lè rí ìyọnu Ọlọ́run.
Kó lè rí ìyọnu Ọlọ́run.
Gbogbo àwa táwọn tiwa ti lọ.
Gbogbo àwọn táwọn tiwa ti lọ.
Ọlọ́run kẹ́ wọn sí.
Olúwa kẹ́ wọn sí.
Gẹ̀ wọn sí.
Gẹ̀ wọn sí.
Àwọn tí wọ́n kù láyé.
Àwọn tó ṣẹ́kù láyé.
Ọlọ́run o.
Ọlọ́run.
Ìyọnu wọn ni
Ìyọnu wọn ni ó járí.
Ká má rí ìbínú wọn.
Ká má rí ìbínú wọn.
Ohun òkè sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Kí ló dé tá a jẹ́ olókè dáadáa?
Ilé tá a jẹ́ olókè dáadáa.
Ẹ̀jẹ̀ ajẹ́lẹ̀ kẹta yóò lókè dáadáa. Allahu Akbar. Àbá wa pẹ́pẹ́.
Àbá wa pẹ́pẹ́.
Ó ní àwọn méjèèjì ń bẹ.
Ọ̀la méjèèjì wọ́n ń gbádùn òun tọ́jú wọn.
Àmọ́ 1,000 yìí.
1,000 yìí.
Ọlọ́run jẹ́ àrí ọ̀nù wọn. Dọ́kùdọ́ àwọn tí wọ́n tún bí wọn náà tún bẹ.
Àwọn tó tún bí wọn náà wọ́n ní wọ́n ń jẹ item 7 lọ́wọ́ báyìí.
Ìyọnu gbogbo wọn láàrí.
Ìyọnu gbogbo wọn láàrí.
Àní rí bínú wọn.
Àní rí bínú wọn o.
Àwọn tí wọ́n ti lọ.
Àwọn tí wọ́n ti lọ.
Nínú àwọn òkú wa.
Nínú àwọn òkú wa.
Àwọn afá wa ni.
Àwọn afá wa.
Àwọn òbí wa ni.
Àwọn òbí wa.
Ìyọnu Ọlọ́run ni wọ́n máa wà.
Ìyọnu Ọlọ́run wọn máa wà.
Gbogbo táwa náà ń béèrè.
Gbogbo tá ń béèrè.
Ọlọ́run wọlá wọn.
Ọlọ́run wọlá wọn.
Yóò fi lé wa lọ́wọ́.
Yóò fi lé wa lọ́wọ́.
Dàníyàn láàrin ìṣẹ́jú kan.
Wọ́n dàníyàn láàrin ìṣẹ́jú kan.
Suratul Fatiha ẹyọ kan.
Suratul Fatiha ẹyọ kan.
Èbódà.
Èbódà léèyàn. Abàmínú wa.
Wọ́n ní o ké Fatiha ni.
Wọ́n ní o ké Suratul Fatiha náà.
Wọ́n la bí agbára Fatiha ti tó.
Wọ́n la bá agbára Fatiha ti tó.
Gbogbo ẹ̀yin tẹ́ pè wá lónìí.
Gbogbo ẹ̀yin tẹ́ pè bàbá bàyá lónìí.
Ẹ pè gbogbo àwọn àgbàlagbà.
Ẹ pè gbogbo tí ń jẹ́ àgbàlagbà àgbàlagbà.
Pé a kíkẹ́ Ọlọ́run ìyá yín ó pọ̀ sí i.
Kí ìkẹ́ Ọlọ́run ìyá yín kó tó pọ̀ sí i.
Ọlọ́run mọ́sà ṣe ìkẹ́ ayé ìrọ̀rùn fẹ́ yìí.
Ọlọ́run kó ṣe ìkẹ́ ayé ìrọ̀rùn fẹ́ yìí náà.
Gbogbo ẹni ọ̀nà ti sí fún nu yín.
Gbogbo ẹni tọ́nà ti sí fún nu yín.
Ọlọ́mọdé ó tì.
Ọlọ́mọdé ó tì o.
Ẹni tọ́nà tì mọ́.
Ẹni tọ́nà tì mọ́.
Ọlọ́run kójú sí.
Ọlọ́mọdé ó sí.
Àwọn tí wọ́n ń sí díẹ̀ tí ń tì díẹ̀.
Àwọn tọ́nà tí wọ́n ti ń sí díẹ̀ tí ń tì díẹ̀.
Èyí tí ó sí tí ò ní tì mọ́ láéláé.
Ọ̀nà tí ó sí tí ò ní tì mọ́ láéláé.
Ọlọ́run bá fi ta yín lọ́rẹ.
Ọlọ́run kò fi ta kó wá lọ́rẹ.
Gbogbo wa náà tá a wá dá yín lóhùn.
Gbogbo wa náà tá a dá yín lóhùn.
Ọlọ́run mọ́sá dá wa náà lóhùn.
Ọlọ́run kó dá wa náà lóhùn sí rere.
Ọlọ́run dá wa náà lóhùn sí rere.
Ọlọ́run kó dá wa lóhùn sí rere.
Wọlá Fatia.
Wọlá Fatia.
Ládàásà.
Ládàásà.
Àbá wa Saheed.
Àbá wa Saheed.
Ọmọ àlùbáríkà ni.
Ọmọ àlùbáríkà ni.
Ọmọ àtìjú ni.
Ọmọ àtìjú ni, ọmọ tó ní farabalẹ̀ ni.
Ọmọ dáadáa ni.
Ọmọ dáadáa ni.
Ó ṣe pọ̀ pẹ̀lú àwọn èèyàn púpọ̀ nínú ayé.
Ó ṣe pọ̀ pẹ̀lú àwọn èèyàn púpọ̀ nínú ayé.
Wọ́n yìí wá ara ìdá rẹ̀.
Kò sẹ́ni tó rá ìdá rẹ̀ o.
Kálukú ọmọ ní ọmọ ní.
Kálukú ní ọmọ ní.
Kálukú ní ọmọ ní.
Èèyàn ni.
Èyí tá à ń wí náà ládàá rẹ̀ ó tún máa bá yà.
Ládàá rẹ̀ ó tún máa bá màmá wa sí ni.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀.
Bá ń sínà rọrùn fún ọ.
Ọlọ́run kó sínà rọrùn fún ọ sí.
Ọlọ́run bá ń sínà rọrùn.
Olúwa kó sínà rọrùn fún ọ sí.
Ọlọ́run bá ń sínà rọrùn.
Ọlọ́run kó sínà rọrùn fún ọ sí.
Ayé rẹ̀ ti ń dáa.
Ayé rẹ̀ ti ń dáa. Mọ́jọ́ bàjẹ́ ọ́fíìsà.
Mọ́jọ́ fẹ́ yẹ bàjẹ́.
Mọ́jọ́ fẹ́ bàjẹ́. Mọ́jọ́ fẹ́ bàjẹ́.
Ọba tó fún ọ ní ìràwọ̀ rẹ̀.
Ọba tó fún ọ ní ìràwọ̀ rẹ̀ kò lè yé èèyàn. Ọ́fíìsà wọ́n ń ṣàdúrà bàbá ìdúrà tó ọ́fíìsà wọn fowó sí mi lápò. Ọ́fíìsà kí lè fẹ́ dálẹ̀ yìí, àwọn èèyàn kàn máa fowó sí mi lápò.
Ọlọ́run o.
Olúwo o.
Ọba tó fún ọ ní ìràwọ̀ rẹ̀.
Ọba tó fún ọ ní ìràwọ̀ rẹ̀.
Gbogbo àwọn èèyàn rẹ̀ fi fẹ́ràn rẹ̀.
Tí gbogbo àwọn èèyàn tí wọ́n fi fẹ́ràn bá wa Sàáyídì.
Ọlọ́run mọ̀ sọ ọ́ dẹni ìkórìíra.
Ọlọ́run mọ̀ sọ yín di ẹni ìkórìíra.
Ọlá àwọn bàbá wa tán bẹ́ẹ̀.
Ọlá àwọn bàbá tí wọ́n bẹ́ ń jòkó.
Bá a ti wí fún ọ nì.
Bá a ti wí fún yìí.
Mọ̀ sọ àwa náà dẹni ìkórìíra.
Má ṣe àwa náà dẹni ìkórìíra.
Ẹni ká tẹ́wọ́.
Bàbá wa Lìsára wọ́n fẹ́ fowó sí mi lápò, àwọn àbá ní àtẹ́wọ́.
Èbó.
Èbó.
الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Wọlá Suratul Fatiha Gbogbo ẹni tó ti débi gíga, Ọlọ́run má já wa wálẹ̀.
الرحمن الرحيم.
Gbogbo ẹni tó ti wà láàrin kó gòkè, Ọlọ́run má fà wá sókè.
مالك يوم الدين.
Gbogbo ẹrú tí ń bẹ ń sàlẹ̀, Ọlọ́run dákun má fà wá náà sókè o.
إياك نعبد وإياك نستعين.
Gbogbo ẹni ara ní Ọlọ́run má fi ìdẹ̀kùn sí ìgbésí ayé wa.
اهدنا صراط المستقيم.
Gbogbo ẹrú tó ní ogun promise and fail, Ọlọ́run làwa ń bẹ̀ o.
صراط الذين أنعمت عليهم.
Gbogbo àwọn ayé bá wa sọ̀rọ̀ kalẹ̀, ẹni tá à ń tọ́ ọmọ olóore fún bá wa fún lọ́mọ olóore, ẹni tí ò ní bùjòkó bá wa fún bùjòkó.
غير المغضوب عليهم ولا الضالين.
Gbogbo ẹni tó ní ìdààmú lérí ọmọ, Ọlọ́run fún àwọn ọmọ wa ṣèdùnnú fún wa.
سبحان من لم يعلم قدره غيره.
Gbogbo Ọlọ́run bá wa kẹ́ wọn.
ولا يبلغ الواصفون صفته.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù nù ayé, ọlọ́mọ́sà jẹ́ àsírá láyọ̀ pẹ̀lú sàlámù sàlámù.
سبحان ربك.
Tó bá yá ni ọlọ́mọdé ẹ̀sìn sọ ọmọdé ẹ̀sìn wí.
رب العزة عما يصفون.
Ọlọ́run fọkànbalẹ̀, ọlọ́mọ́sà jọ́ máa jáde lẹ́nu yín.
وسلام على المرسلين.
Ọlọ́jọ́ máa já sí ọ̀rọ̀.
والحمد لله العالمين.
Wọ́n dà kó jẹ́ ₦5.
Ọlọ́run ọba, subhana rabbika rabbil izzati amma yasifuna.
Àmín.
Wassalatu wassalamu ala al-mursalina. Walhamdulillahi rabbil alamin. Àmín.
Ọba sọ́yìn bil bayan wa tibyan. Ọlọ́run kí ó jẹ́ ká rí pẹ́.